Ọmọ ìyá ẹni làbákẹ́, ọmọ ìyá ẹni làbákẹ́ o. Àtùpà láì ṣe é gbọ́dọ̀ kún, àtùpà láì ṣe é gbọ́dọ̀ kún, kíkún má pẹ̀gbọ́n mi kan dàgbà pẹ́ láyé. Àtùpà láì ṣe é gbọ́dọ̀ kún. Kárùn má ṣẹ́gbọ́n mi, kárùn má ṣẹ́gbọ́n mi kan dàgbà pẹ́ láyé. Àtùpà láì ṣe é gbọ́dọ̀ kú. Mo bẹ́lẹ̀ pọ̀ pọ́n mi, alápẹ̀kẹ́ máa gbọ́ mi, bẹ́lẹ̀ pọ̀ pọ́n mi. Ilé akẹ́rọ̀ nílọrin bàbá yìí ti ṣẹ̀ wá o. Àdúgbò kelele máa gbọ́ ọ̀rọ̀. Mo bẹ́lẹ̀ pọ̀ pọ́n mi. Mo bẹ́lẹ̀ pọ̀ pọ́n mi. Mo bẹ́lẹ̀ pọ̀ pọ́n mi. Àjèjì onírẹsà nílé onígbàdàn. Bàbá káyà pẹ̀kẹ́ o, àpèkẹ́ o, àpèkẹ́ ó di mọ́rin bàbá rẹ̀. Ọ̀rí Àjàó Olúwayẹmísí Abímbọ́lá Àpèkẹ́, mo pé ó máa gbọ́ ẹnu mi gangan lónìí ńlá méjì lọ́gàn jọra wọn lọ. Onílọ́jọ́ bí rẹ̀ o, ọmọ Ìlọrin Àfọ̀njá inú dùn jù ọmọ akéwùn gbẹ̀rán máa ṣàdúrà gbọ́ rẹ̀. Mẹ́bí lọrin bàbá yín ti ṣẹ̀ wá o. Nílé akẹ́rán nílọrin bàbá yín ti ṣẹ̀ wá. Àdúgbò kelele mẹ́bí bẹ̀ ní sílẹ̀ bàbá yẹn gangan. Àjàó Olúwayẹmísí máa gbọ́ ẹnu mi. Ọ̀rí ọmọ ìyá ẹni làbákẹ́, ọmọ ìyá ẹni làbákẹ́ o. Ìlú má jà o, dá mi láre Kazeem mi dáadáa, mi bá búrò rẹ ni. Ìlú pàkéwì àgbáyé dákun bá mi kẹ́gbọ́n mi o. Alápèkẹ́ ó ṣe pọ̀ lọ́rọ̀ mi. Ẹ̀gbọ́n mi àpèkẹ́ ní jẹ́ àpèkẹ́ pèkẹ́ pèkẹ́ńkẹ́ àpèkẹ́ ó di mo rí bàbá rẹ̀. Ó pẹ́gbọ́n mi ní ayò mi ní ó pò wọlé èjìká tí ó jẹ́ ká sọ ó bọ́ lọ́rùn mi. Ó pé títí ayé mi ò fẹ́ mọ bí n bá lè wà títí ayé wọn ní gbàgbé rẹ̀. Ẹ̀gbọ́n mi o, ó pẹ́gbọ́n lẹ́gbọ́n mi, okùn ọmọ ìyá tó so wá pọ̀ kò ní já. Èmi ò máa ma kábàámọ̀ pé mo ní ọ ní ẹ̀gbọ́n mi dáadáa. Ọ̀rìn Àjàó dá mi láre Kazeem o, ó pé kí ọkùnrin wọ́n kínkè ọdẹnulé, ó pa kéwì àgbáyé, ó pé gbóníkun kó lóko má lè roko, èrò nípọ̀ lọ́jà ká má máa fi obìnrin ò wá ní pọ̀pọ̀pọ̀ títí kémi má ṣe mọ ẹ̀gbọ́n mi dáadáa. Ìlọ́wọ́ àdìrà àwọn bàbá rẹ̀ àpèkẹ́ mo ní sẹ́mánì sọ̀rọ̀ yẹn. Ọ̀rẹ́ ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé o, oyin mọ́dún tirẹ̀ nínú afárá, ekùnkùn má tirẹ̀ lálárèrè. Gẹ́gẹ́ bí òjò lásìmọ̀ tiẹ̀ nínú ọ̀pá. Ó ti wá sọdún yìí mo pé ká tún jọ pé ló ń ṣe tẹ̀mí sí. Àpèkẹ́ pèkẹ́ pèkẹ́kẹ́ eyín fún jọ àrẹwà lóbìnrin. Ọ̀rí òyà jẹ́ ń bọ̀ délé àwọn bàbá rẹ̀, jẹ́ ń bọ̀ délé òdìmọ̀dẹ́rẹ́ sá. Ọmọ bá rí ọ̀la ẹgbẹ́dẹ̀gbọ̀ yín kí ọmọ ẹ̀rú pẹ́ kò ní máa hàn dẹ́. Iná adébọ̀ndéró má burú sódì bá rí ọ̀la ooo. Ọmọ rẹ̀ ṣàdúdú lẹ́gbọ̀n kùn padà òrò. Ọ̀rí àpèkẹ́jẹ́ ń sọ ìtàn kékeré kan. Mẹ́bí lọ́rin ni bàbá yín ti ṣẹ̀ wá. Nílé akẹ́rán nílọrin ládùúgbò kelele ni bàbá yín ti ṣẹ̀ wá o. Òyà àpèkẹ́ bò ló fẹ́ kí n máa kí n ọgbà lọ. Àfọ̀njá ẹnu dùn ju ọtí jẹ́ mọ́ ilé wa. Àìjókòó ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Ikú wa ní jẹun ọtí lọ́dọ̀ mi. Àpèkẹ́ pèkẹ́ pèkẹ́kẹ́. Ọ̀rí Olúwayẹmísí máa gbọ́ o. Ṣebí wọn náà ni, ṣebí wọn náà ni. Ọmọ rẹ̀ ṣàdúdú lẹ́gbọ̀n pupa làbúrò nílé yín. Bó bá ń gbọ́ ọmọ bẹ́lẹ̀ pupa, ọmọ bẹ́lẹ̀ pupa, ọmọ bẹ́lẹ̀ pupa, ọmọ bẹ́lẹ̀ pupa. Èdè òdìmọ̀ mọ́lé àwọn bàbá mi. Èdè òdìmọ̀ dẹ̀rẹ̀ sàrà. Ọmọ náà dẹkùn dèrò má bòrò sóde. Ọmọ dúdú lẹ́gbọ̀n pupa làbúrò nílé yín. Àpèkẹ́ ojú ló pọ́n dúdú tèrè po fún pupa bàbá yín. Bàrí alájẹjẹ ojú ti lálọ́ tí jẹ́ bẹ́lẹ̀ pupa. Bẹ́lẹ̀ pupa owó.
Àjèjì mi bí wọ́n ti ní ọmọ dá lẹ́pọ̀ mọ́ fẹ́lẹ́ kó pọ́n. Ọmọbìnrin ó gbọ́ ẹwà lọ́wọ́ rẹ̀. Ìtú ẹ̀túyọ̀ ní mẹ̀kú ní bàbá yẹn túpọ̀ ní mọ̀ọ́dẹ́ bàbá yín. Mẹ́bẹ́ yín lọ́mọ ọlọ́pẹ̀ kan gẹ́gẹ́ ti rẹ́gẹ́. Àrẹ̀sà o, ọmọ ọlọ́pẹ̀ kan gẹ́gẹ́ ti rẹ́gẹ́ tó ti ní bọ́dọ̀ lájẹ ìjẹlẹ̀. Àpèkẹ́ Abímbọ́lá o, ogun bẹ́ẹ̀ ni òkúrú ni wọ́n fi máa wọlé fúnra wọn. Ọmọ ẹlẹ́kọ̀ọ́ ọmọdé ní rárá rẹ̀ sà. Mẹ́bẹ́ yẹn lọ́mọ pupa, ọmọ pupa tí gbójẹ pupa fàlejò pupa lórí ẹni kò pa. Ojú ń ta àlejò, ojú ń ti yánú odó. Àjèjì ojú ń tọbẹ̀ nínú àwo tọ́ngànràn o. Nínú rẹ̀ bàbá tó fẹ́yìn lọ́mọ. Ọmọ mo ṣubú yẹ́kẹ́tẹ́ ló bá epo. Mo fàtàpà kò búyọ̀ mi dànù. Kàkà kélé kó ná mi, kàkà kélé kó ná mi, àpè ká mi fẹ́lẹ́ kó ní ìyá mi. Kàkà kélé kó ná mi, mi fẹ́lẹ́ kó ní ìyá mi. Parí ọ̀làjẹ̀ ìdí ojú ti lẹ́lọ tí jẹ́bẹ̀lẹ̀ pọ̀ pọ́n. Olúwa yẹ́mi sí ọmọ Àjàó. Abímbọ́lá Àpèkẹ́ mo pé ó tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì o. Ọlọ́wọ́n ọba ní mọ́, ọlọ́wọ́n ọba ní tí ọ. Kò nílé ọ kúrò nípò ọ̀la rẹ, ipò ètùlẹ̀ sẹ́wù ipò ọ̀gẹ̀dẹ̀rùn lẹ́sẹ̀ odò láyéláyé. Ikú wa ní fìlé rẹ̀ sóde, wèrè oníkan ọ̀nà kàbùkù. Àrídùnnú rẹ̀ onídìbànújẹ́ mọ́ lọ́wọ́, ọ̀yà òòrà òní tẹ́nilé ayé. Ayé wa ní jalè wọ́n pè wọ́n ni. Ìgbà rẹ̀ tí wàá wọ́n wá rẹ̀ òun oníjó pàṣáyé. Àpèkẹ́ máa ń gbọ́, àpèkẹ́ máa ń gbọ́ o, mẹ́bí wọn náà ni. Àpèkẹ́ dé Abímbọ́lá, òní bùrìnbùrìn kò bá wọn jíjẹ́ sí láyé. Òní fẹsẹ̀ kọ́ láyé tó bá wọn wá. Yọ̀bọ̀rọ̀ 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 yọ̀bọ̀rọ̀, ìwọ máa yọ̀bọ̀rọ̀ lọ àwọn ọ̀tá rẹ ni. Àìdùnnú rẹ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọmọ pé tábà níta ní nǹkan ìwé látẹ̀kọ́. Máa pẹ́ lámì lẹ́kàlẹ̀ mi jẹ́. Ibrahim Idris tọrọ yóò fẹ́. Akéwì àgbáyé. Gbọ́tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa o. Mi bá gbọ́tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa. Àkàn ó pọ̀ lọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.